Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn tó wà ní ìpínlẹ̀ Èkó ó ti bẹ̀rẹ̀ ẹjọ́ o lórí ọ̀rọ̀ gbajúmọ̀ òṣèré adẹ́rìn-pọ̀ṣónú ilẹ̀ Yorùbá ní Alàgbà James Ọlárẹ̀wájú Omiyinka, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. Bẹ́ẹ̀ ni ilé-ẹjọ́ náà ti sún ẹjọ́ síwájú tí wọn kò sì tí ì dá ẹjọ́ o lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tó ti wà ní ọgbà ẹ̀wọ̀n láti nǹkan bíi ọdún 2 sẹ́yìn. Ẹ rántí pé ní ọjọ́ 14 oṣù kejì ọdún 2022, yún the 14th of July 2022, ìní ilé-ẹjọ́ tó ń rí sí ìṣekúṣe àwọn ọmọdé àti ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀ lọ́nà àìtọ́ ìní wọ́n ju Bàbá Ìjẹ̀ṣà sí ẹ̀wọ̀n o lórí bí wọ́n ṣe ló fipá bá ọmọ kékeré kan tó jẹ́ ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ gbajúmọ̀ òṣèrébìnrin ní tí wọ́n ń pè ní Princess tí wọ́n ló fipá bá a láṣepọ̀. Èyí sì ni wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi ẹ̀sùn tó fi jù ú sí ọgbà ẹ̀wọ̀n níbi tó wà láti bí ọdún 2 sẹ́yìn tó ti ń ṣe ayé ẹ̀. Ṣùgbọ́n láti bí ọjọ́ 1 oṣù kẹfà ọdún tó kọjá ìní Bàbá Ìjẹ̀ṣà ìní ó ti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn nípasẹ̀ agbẹjọ́rò ẹ̀ Amòfin Káyọ̀dé Ọlábìrán, tó sì jẹ́ wípé ilé-ẹjọ́ kò tí ì ráàyè láti gbọ́ ẹjọ́ kòtẹ́milọ́rùn tí Bàbá Ìjẹ̀ṣà pè wípé ẹjọ́ tí ilé-ẹjọ́ dá kò tẹ́ òun lọ́rùn. Ṣùgbọ́n ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí, ìyẹn ọjọ́ 23 oṣù kẹrin tá a wà yìí, ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn máa bẹ̀rẹ̀ gbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, tó sì jẹ́ pé nínú àwíjàre tí agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà Amòfin Káyọ̀dé Ọlábìrán sọ ni ló ti jẹ́ kó di mímọ̀ o wípé nínú ẹ̀sùn tí wọ́n fi kan oníbàárà òun pé ọmọdé ló bá láṣepọ̀, ó ní baba ńlá arọ́ ni, ó ní Princess ń ló tẹ pàkúté sílẹ̀ fún Bàbá Ìjẹ̀ṣà láti dàbí pé ó fipá bá ọmọdé náà láṣepọ̀. Amòfin Káyọ̀dé Ọlábìrán ní gbogbo nǹkan tí wọ́n ṣe náà bí eré orí ìtàgé ni, àti pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà sọ tó sọ pé òun fipá bọ́mọ náà lò pọ̀ lóyún tòótọ́, ó ní irọ́ ni, ó ní nítorí pé wọ́n fagídí lù ú, wọ́n sì fẹ́ pa á ló fi parọ́ mọ́ rẹ̀ bẹ́ẹ̀. Amòfin Káyọ̀dé Ọlábìrán wà ní kò sẹ́ni tó lè sọ pé ọmọdé ni ẹni tí Bàbá Ìjẹ̀ṣà bá láṣepọ̀, ó ní wọ́n parọ́ ọjọ́ orí ẹ̀ ní pé ọmọdé ni, àti pé ọmọ náà ó ti dàgbà, kódà tó ní Bàbá Ìjẹ̀ṣà ò tiẹ̀ fipá bá a láṣepọ̀ rárá àti rárá. Ṣùgbọ́n àwọn agbèfọ́ba ìyún àwọn tí wọ́n fẹ̀sùn kan Bàbá Ìjẹ̀ṣà náà fèsì, wọ́n ní lásìkò tí Bàbá Ìjẹ̀ṣà tó fipá bá ọmọ náà láṣepọ̀, ọmọ ọdún 14, 14 years of age ni wọ́n. Nígbà tí àṣírí sì tú lọ́dún 2 sẹ́yìn, ọmọ náà ó ṣẹ̀ṣẹ̀ ń pé ọmọ ọdún 17, 17 years of age ni. Wọ́n ní eléyìí ló jẹ́ kó jẹ́ pé ọ̀ràn ńlá ni lábẹ́ òfin, nítorí pé ọmọ tí ò tí ì bàlágà, tí ò tí ì pé ọmọ ọdún 18, 18 years of age lábẹ́ òfin, òun ni Bàbá Ìjẹ̀ṣà ló fipá bá láṣepọ̀. Nígbà tó ń gbé ìdájọ́ kalẹ̀, àwọn onídàájọ́ mẹ́ta tí onídàájọ́ Fọláṣadé Òjó tó ṣe tó jẹ́ aṣíwájú wọn, wọ́n ní àwọn kò ní tí ì dá ẹjọ́ lórí ẹjọ́ yìí o. Bẹ́ẹ̀ ni wọ́n sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú láti dá ẹjọ́ Bàbá Ìjẹ̀ṣà, tó sì jẹ́ pé òkè òkè ni wọ́n ní ọkàn ọkùnrin náà wà nínú ọgbà ẹ̀wọ̀n tó wà láti tètè mọ irú ìdájọ́ tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn yóò dá, bóyá wọn yóò ní kó gba òmìnira kó kúrò lọ́gbà ẹ̀wọ̀n ni tàbí kó sì máa wà nínú ọgbà ẹ̀wọ̀n lọ.